Ẹlẹ́hà ni mi, ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀, ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí. Mi ò mọ bí ó ṣe lè jẹ́, ṣùgbọ́n nísìnyí ìgbà tí mo rí pé ó ti dé orí ẹ̀mí mi ló jẹ́ kí n sọ̀rọ̀ jáde, torí àtìgbà tí mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ gan, tí bá ti ń sọ̀rọ̀ yìí, màá ti ṣe voice call sí i, màá tún mọ̀, màá tún delete ẹ̀. Mi ò mọ̀ bí mo ṣe lè ṣe. Bẹ́ẹ̀ nísìnyí mo ṣe ní kí n come out. Ẹlẹ́hà ni mí. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àwọn àgbéyàwó sílé, pàápàá jù ẹni tí mi wà lọ́dọ̀. Ó gbé mi sílé, kò sí oúnjẹ, kò sí mímu.
Can you imagine? Wá ní èmi máa yọ kúrò ń bẹ̀.
Ìnira ni.
Mi ò dẹ̀ ní jẹ́ kó dúró sílùú yẹn.
Inú ìgbèkùn ni mo wà báyìí. But
Bó jẹ́ kí n bá wá ṣe ọmọ ọ̀dọ̀.
mo ṣàfẹ́ kí ẹ bá mi fi advice àwọn èèyàn.
Ẹ gbọ́. Bó jẹ́ kí n bá ọmọ yìí wá iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ní anywhere nílùú yàtọ̀ sí Nàìjíríà, máa bá wa, máa gbé kúrò ń bẹ̀. Ẹ̀yin àfáà tẹ́ bá fẹ́ fèsì mi, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ wọ wọ̀n tú yín, máa gbé kúrò ń bẹ̀. Ọkọ ìyàwó 10 tọkọ ẹ fẹ́ yẹn, máa yọ kúrò láàrin wọn, torí mi ti mọ background story ẹ̀ tí mi ready láti share ní bíbá yìí. Mo máa yọ ọmọ yẹn kúrò ń bẹ̀. Ẹni ọkùnrin tó bá fẹ́ fẹ́ ìyàwó, tó ready láti fẹ́ ìyàwó tó wà labroad, contact mi, máa dúró fọ́mọ yìí, máa yọ kúrò ń bẹ̀. Ẹ ní láti rí picture ọmọ yìí before and after kó tó gbẹ̀hà. Ẹ ní láti rí picture ẹ̀ pẹ̀lú picture aṣọ yẹn tó ṣe, ó yọ kúrò lórí, ó wọ̀ sọ́run, ó send ẹ̀ sí mi. Dáre tó bá wà ń bẹ̀ yẹn, tí bá play voice note títọ́ kó pè wọlé, tó bá rí picture yẹn, tó bá bò mí, Ọlọ́run ò ní bò ẹ́. Ẹ ní láti rí picture ọmọ yìí before kó tó ṣe àti after. Máa yọ kúrò ń bẹ̀. Ẹ bá fẹ́ pa mí, ẹ pa mí. Máa yọ kúrò ń bẹ̀. Ayọ́.
Àwọn èèyàn tó jẹ́ obìnrin pé kó la ojú wọn kó tó di pé wọ́n máa ṣe à. Kó tó di pé wọ́n máa ṣe à fún àwọn àpá, kó la ojú wọn dáadáa. Torí mo rí pé nǹkan gidi ló wà bẹ́ẹ̀, tọ́jẹ́ ló wà bẹ́ẹ̀ lọ fi ṣe fóbìnrin. Kò sí nǹkan gidi kankan bẹ́ẹ̀.
Èmi máa yọ kúrò bẹ́ẹ̀, èmi máa yọ.
Sáyẹn ká ẹ káàsán máa ara.
Ẹ wá wo nǹkan tó, ẹ wá wo, ẹ wo ibi tí ọkọ ẹ sùn tí, ẹ wo ibi tọkọ ẹ sùn dé o. Ẹ jẹ́ n play ẹ fún yín. Ẹ wo ibi tọkọ ẹ sùn dé.
Hello, Sister Yinka. So mo ti ní àyè báyìí láti lè bá yín sọ̀rọ̀, mo ṣe ní kí n sáré ṣe voice call yìí torí wọn ní pẹ́ débi báyìí náà. Nǹkan tí mo fẹ́ ni pé ẹ jọ̀ọ́, bẹ́ ṣe lè yọ mí kúrò nínú nínú ìṣòro tí mo wà yìí.
Máa tiẹ̀ yọ ẹ́. Máa yọ ẹ́.
Bẹ́ ṣe lè yọ mí kúrò tí ẹ máa bá mi wá ọkùnrin alálùbáríkà tó máa jẹ́ sí tọ́lọ́run dẹ̀ máa tó ọkùnrin gidi tí ó ready, tí kì í ṣe pé àwọn tó kàn fẹ́ wá ṣe chop and cut tó ready láti fẹ́ mi ká bímọ aláyọ̀, ká gbégbá àlàáfíà.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Máa bẹ́ẹ̀ wá ọkùnrin alálùbáríkà. Bá ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó kù náà, speak out. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Òun ni mo fẹ́. Ẹ jọ̀ọ́, Sister Yinka, ẹ jọ̀ọ́.
Máa yọ ọmọ yẹn ní ọkọ òun ṣiṣẹ́ òṣègùn. Mi gbúdọ̀ pé òun, torí pé tí bá pè òun, tó bá ti mọ̀ pé òun ti ń bẹ́yàn kan sọ̀rọ̀, ó lè ba tòun jẹ́ kó pa òun. Ó láfa òun ṣiṣẹ́ ìṣègùn. Èmi á yọ ọ́ ń bẹ̀. Wàláì máa yọ, máa yọ. Bó jẹ́ kí n bá wáṣẹ́ ọmọ ọ̀dọ̀ nílùú yìí, máa yọ, máa yọ. Àwọn tó kù náà sì máa bá mi sọ̀rọ̀. Ẹgbọ́n nǹkan tó sọ, ó láwọn ẹlẹ́hàá pọ̀ tó fẹ́ bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Èmi á yọ. Ṣẹ́rẹ́ yìí, Chinese whispers, ẹ bá fẹ́ stage shows, ẹ lọ stage. Èmi ẹ̀rù òbodò lèmi, kò sí nǹkan tẹ́ sọ tó ṣe ń gbé tí ọ̀tún wọlé ló ń gba tòsí jáde. Ọlọ́run, kò sí nǹkan kan tẹ́rọ̀ yín ṣe fún mi, kò change nǹkan kan lára mi. Bẹ́ẹ̀ èmi ẹni mu kìkùté ara ẹ̀ ló mì. Èmi ò ní kélépo má rò fọ́ o, ṣùgbọ́n tó bá ti sọ pé kí n má jẹun mi, mo máa tẹ̀ ẹ́ lórí mọ́lẹ̀ kọjá ni. Òfin Mósè ni, kò sí pé òfin ìdáríjì. Dánwò, lọ sà sí mi, lọ sa orí mi, lọ pe orí mi, lọ sà, lọ sílé aláwo, ṣe bàtàbátì àdá, lọ kúrà, lọ anything kó fi sà sí mi. Ọmọ yìí máa yọ kúrò ń bẹ̀. Ẹ bá fẹ́ sunkún, kẹ́ sunkún. Máa yọ, mo máa gba ìhà yẹn lórí ẹ̀, máa gbà lórí ẹ̀, torí pé ẹni tó fẹ́ kò ṣe bó ṣe yẹ kó ṣe, máa gbà lórí ẹ̀.
Ẹ bá mi ṣiṣẹ́ lórí, mo ti send àwọn ọ̀pọ̀lọpọ̀ voice note kan náà sí yín. Ẹ jọ̀ọ́, dà pé mo ti ń gbóhùn ẹsẹ̀ wọn.
Ẹ gbọ́, ó dàbẹ̀ ni pé mo ti ń gbóhùn ẹsẹ̀ wọn. Ẹ gbọ́, mo máa yọ.
Dáre, tó bá wà níbẹ̀, kó pè wọlé. Tó bá rí má bò mí o, tó bá rí picture ọmọ yìí kó tó gbẹ̀há àti after ẹ̀há, mo mọ̀ wípé kò ń ṣe gbogbo àwọn tó gbẹ̀. Ẹ máa rí àwọn ẹlẹ́hà mi ní Turkey, inú yá dẹ̀ máa dùn láti gba ẹ̀há nílùú Turkey. Mo ti bá wọn, mo rí wọn ní, kò ṣe pé wọ́n sọ fún mi. Aago ọwọ́ wọn, bàtẹ́sẹ̀ wọn, bó ṣe rí skin wọn gan, inú yá dẹ̀ máa bùn. Eléyìí ẹlẹ́rìí aṣáláwọ̀, mo máa yọ kúrò ń bẹ̀.
Hello.
Ẹ káàsán, Sister Yinka. Ẹ rà mà. Ẹlẹ́hàá ni mí, so mi ò fẹ́ dárúkọ mi. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àbáwọn obìnrin míì àbí àwọn àáfàá àbá àwọn èèyàn míì tí wọn ò fẹ́ tí òótọ́, tí wọn ò fẹ́ òótọ́, tó bá gbọ́rọ̀ yìí, wọ́n á máa ṣépè, wọ́n máa sọ̀rọ̀ pé ẹlẹ́hàá yẹn báyìí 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 tó sọ̀rọ̀ nǹkan kan báyìí báyìí ni. Mo mọ̀ pé inshallah, lórúkọ Ọlọ́run tí gbogbo wa ń sìn, èpè wọn, Ọlọ́run á bá mi máa double ẹ̀ fún gbogbo wọn.
Àmín o.
Nítorí èmi mo mọ nínú ìnira tí mo wà kí n tó lè come out láti sọ̀rọ̀ jáde pé kẹ́ fi kọ́ àwọn ẹlòmíì lọ́gbọ́n, kọ́ má lè ṣìnà, kọ́ má lè jẹ́ kí wọ́n tàn àwọn, kọ́ má lè jẹ́ kó fi nǹkan nu nǹkan tàn àwọn láti ṣe.
Ẹlẹ́hàá ni o.
Torí mo rí àwọn àáfàá yẹn gẹ́gẹ́ bí ẹlẹ́tàn, torí out of 100 nínú wọn, 98 nínú wọn wọn ò gbádùn. So tẹ bá máa fi mú 2%, 2% yẹn gan náà, ẹsẹ̀ wọn mì. Wọ́n sọ wá ní ọtọ́ ní kí n ṣe àmọ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì náà tó máa wà lọ́nà tó máa máa tàn pé àwa ṣe, àwa ṣe kinní kan kinní kan. Àkó jọ nítorí Ọlọ́run, kó shine face ẹ̀ dáadáa, kó shine, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́hà tó wà nínú ilé báyìí, wọ́n ń wá bó ṣe fẹ́ bọ́ síta. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́hà ń follow yín, wọ́n ń gbọ́ yín, wọ́n ń follow yín dáadáa, wọ́n ń gbọ́ yín, wọn ò mọ bó ṣe lè come out. Èmi gan ti fẹ́ come out tipẹ́ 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 tipẹ́. Tí bá ti bá yín sọ̀rọ̀ voice call, màá tún delete ẹ̀, màá tún dé. Ìgbà tó yá, mo tó ní à mo tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kẹ̀tẹ̀ fi play síta láti advice àwọn tó tún wà níta tí wọ́n ń tàn, tí wọ́n fi wọ́n, torí wọ́n á gbé ìyàwó sílé, wọ́n á ní mẹ́ni Ọlọ́run sọ. Mẹ́tọ́ Ọlọ́run sọ yẹn gan, wọn ò tẹ́lẹ̀. Mẹ́yẹn ṣọ́ ọ̀pá ẹ̀ gan, ó ti tó tán láti fi lè tọ́ ìyàwó kan débi tó máa gbé kejì. Ṣó ti tó tán láti lè gbé ìyàwó kan débi tó máa gbé kẹta, débi tí wọ́n pé wàá máa fẹ́ mẹ́sàn-án, mẹ́wàá, wàá máa gbé wọn sínú ilé. Pé tó bá jí gan, ó máa fún wọn ní 200 pé kó fi jẹun. Ṣé àáfàá nìyẹn? Tó kẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Nígbà tí ẹ máa pàdé, tó máa pàdé irú àwa, wọn ò sọ fún wa pé àwọn tí ẹ̀ níyàwó méjì, pé ìyàwó kan làwọn ní. Later la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ó ti ní mẹ́ta, mẹ́rin, àkọ́rí márùn-ún, kí ló dé mẹ́fà, dórí 10.
Ṣé ń gbọ́?
Kò sí iwájú òṣè lọmọ èèyàn ò ṣe é padà sí.
Àwa padà sẹ́yìn, èmi á yọ ẹ́ bẹ̀ wàláì.
kíní ìbò wa lójú.
Máa yọ ẹ́ níbẹ̀.
Ẹ̀yin á dẹ̀ máa mú yàn.
Ẹ tètè yá lọ máa bá ẹ máa ṣe ṣóò fún mi, máa yọ níbẹ̀ yẹn.
Ẹ wá dáàbò pé kọ́ má lè bá yín sùn.
Torí mo mọ background story ẹ̀, máa yọ inú ẹ̀há yẹn.
Pẹ̀lú gbogbo tí wọ́n nílé yẹn náà, òbò inú ilé yẹn náà kò ń tẹ́ wọn lọ́rùn. Bí eléyìí wá ṣiṣẹ́ wọn á dùn, bí eléyìí wá fún orí wọn á dùn, mọ́rí eléyìí wọn á dùn. Bí okó yẹn gan ṣe ń ro wọn kò yé mi. Oríṣiríṣiríṣiríṣi èèyàn, ẹ ẹ̀ dẹ̀ fẹ́ kọ́ bá yín dó ti yín ń ta, ẹ mú kinní yẹn, ẹ dàbò wọn láti má jẹ́ kó rí wọn.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Hello.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sà? Ẹ ṣáà mọ̀ pé mò ń gbọ́ voice note lọ́wọ́, kí lẹ fẹ́?
Okay, tẹ́ bá ṣe.
Next time ẹ ní pè bẹ́ẹ̀ yẹn mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́hà àwọn follow wọn ò mọ bó ṣe lè. Wọn ò mọ nǹkan tí wọ́n lè sọ. Ṣọ ó rí lè wọ́n á dùn. Bí okó yẹn gan ṣe ń ro wọn kò yé mi. Oríṣiríṣiríṣiríṣi èèyàn, ẹ ẹ̀ dẹ̀ fẹ́ kọ́ bá yín dó ti yín ń ta, ẹ mú kinní yẹn, ẹ dàbò wọn láti má jẹ́ kó rí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́hà àwọn follow wọn ò mọ bó ṣe lè bọ́ síta. Wọn ò mọ nǹkan tí wọ́n lè sọ. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń dààmú abẹ́ aṣọ ó ti pọ̀ jù. Tẹ bá máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí, èyí tó ròpin nínú wọn ló máa kásìjú kúrò, ló máa fi ẹ̀há yẹn ló máa kiri ẹ̀kọ, ló máa fi lọ máa kiri wàrà, ló fi máa máa kiri, ló fi máa máa kiri kákàkiri.
Èmi á lọ máa tọrọ owó káàkiri láti lè jẹun. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọ bó ṣe lè come out láti lè sọ̀rọ̀. Ẹ wo nǹkan tó wà níbẹ̀, kọ́wọn obìnrin kó jọ. Kì í ṣe pé téèyàn ò bá gbẹ̀hà, èèyàn ò lè níjọba òun. Èèyàn ò ní ìjọba òun, èèyàn á kí wákàtí 5 ìdílé á dẹ̀ máa sin lọ́wọ́ òde ní ṣe òde ní bá ti ìjọba dẹ̀ máa bẹ Ọlọ́run.
Ẹlẹ́hà ló ń sọ̀rọ̀ yìí o. Chinese whispers. Ẹlẹ́hà ló ń sọ̀rọ̀, èmi kọ́ o.
Dandan kọ́ ni kò ṣe àkọ́ fi bù ẹ́ lójúmọ́lẹ̀ láti má jẹ́ kó rí ìta. Wọn ò dẹ̀ nígbà láti jẹ́ kó lọ ṣiṣẹ́ lọ síta, kó lọ rí one or two things. Wọ́n á fẹ́ kó máa wà nínú ilé. Kọ́ rí yín dó láàárọ̀ lọ́sàn-án nígbà tó bá wù wọ́n. Tinú ilé yẹn náà ò ní tó wọn á tún gbé sí títa. Èmi fẹ́ advice ọ̀pọ̀lọpọ̀ obìnrin pé kó rò dáadáa o kí wọ́n tó ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì náà sìn tí wọ́n bí nídìílé ẹlẹ́hà, tó jẹ́ pé ìdílé wọn ìdílé wọ́n ti lajú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣe. Àwa tó tẹ̀ jẹ́ pé wọn ò ṣe nídìílé wa rí, tó jẹ́ pé èmi ní number one.
Tó wá gbẹ̀hà.
Èmi fúnra mi gan mo ti kábàámọ̀ pé à, kí ni mo ṣe kíní yìí sí?
Eléyìí tí wọ́n ṣọ àdúrà rí ọmọ Séráfù ni. But background ẹ̀ ó wà pathetic.
Wọ́n wá ní pé tí wọ́n bá ṣe ègún kan máa ṣẹlẹ̀. Kò sí ègún kankan tó lè ṣẹlẹ̀ torí nǹkan tí wọ́n ní Ọlọ́run gan sọ pé kó ṣe. Ṣé àwọn gan ṣe déédéé ni?
I will help her out èmi.
Téèyàn bá ṣe ègún ẹ̀ náà á wà lórí ọkùnrin yẹn náà tó ó ṣáà máa ní ìnira. Àfobìnrin tí ọkọ ẹ̀ bá ṣe tó tẹ́ lọ́rùn tó wá ṣe lọ́nà lègún yẹn lè jà. Mo kàn fẹ́ advice ọ̀pọ̀lọpọ̀ obìnrin pé kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n lajú wọn dáadáa, especially àwọn àáfà. Ọ̀nà tó wrong ni wọ́n padà fi ń ṣe kinní yẹn. Kí wọ́n jọ̀ọ́ kọ́kọ́ lajú wọn, kó má jẹ́ kó fẹ́ àwọn sínú bondage. Wọn ò dẹ̀ máa ń like pé kóbìnrin kó ga jù wọn lọ kó ṣiṣẹ́. Tó bá ti ní pé ó ti ń ṣiṣẹ́, òun ní change kan lọ́wọ́, wọ́n máa fẹ́ kó fi sin àwọn.